ATERE TV.
After spending 61 days in the custody of the Department of State Services, 8 of the 12 aides of Yoruba Nation agitator Sunday Igboho have regained their freedom. According to their lawyer, Pelumi Olajengbesi, the secret police released the 8 detainees on Monday. However, they refused to release 4 of the detainees. The freed persons appeared at a press conference on Monday afternoon with their lawyer. Speaking at a press conference after their release in Abuja, Olajengbesi insisted that the remaining 4 of his clients must be freed because they had been granted bail by the court. He also stated that the DSS must account for the 2 associates of Igboho killed during the bloody raid of July 1, 2021.
Camera the camera everything.
You don't write my name. You don't write my name. You don't write my name. Can you imagine? And he wrote his name.
That's how they come.
My name.
Yeah, write your name.
Where?
Sorry.
If I slap you, you come late.
Are we live?
So, the people wey the useless SSS arrest for Chief Sunday Igboho, they just released them, some part of them now.
lawless
And so that's what we are doing, we're trying to address. Gentlemen, sometimes today, just settle me. So today, you particularly, you have to settle me. Please, I'll be paying my debt very soon. Hopefully tomorrow. God bless you. Because there's emotional distress. Yeah, all right. So, Brother Sunday, mo ṣe tán ìlú kó yòókù fún Brother Sunday o. Kẹ́ ẹ lọ ṣàkáǹtì ní ilé.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n.
Yeah.
Thanks so much.
Ẹ ṣé gan sir.
Yeah, brother. Look, I didn't say, sorry, I didn't mention something to you people.
Okay.
The people that SSS claimed that they killed in gun duel, those people were actually hiding in bathroom.
Yes.
Hiding in bathroom, trying to prevent themselves from it. Was actual because SSS got into the room, any room they get into, they just start spraying the bullets, start shooting. So these people, those people were like harmless. They were hiding. They were in the dark. As a matter of fact, one of the persons killed was killed because he's blind. He couldn't see. You know? Two persons. One was blind. He couldn't see very well.
Dírẹ́fà ìlélẹ̀ yìí.
Driver àwọn tí wọ́n pa ẹ ló lọ inú fẹ́ lọ́lọ́ sápamọ́ ni wọ́n ti pa wọ́n.
Driver fine.
Driver Fine wọlé.
Driver fine tó gbà fine wálé.
One of them was in the bathroom. Ah, okay. Ibẹ̀ ló sá pamọ́ sí. Tọ́ǹtì ọkàn wọlé on is anybody there ọkàn spray ìbọn. Then the second one is even blind. So kò rí ìnáwó kàn lè sí wọn lọ́wọ́.
What a shame. Do you know their whereabouts? Do you know the whereabouts of their bodies?
No, I will produce them.
Madam Treasurer.
How are you?
Hello? Please, sir.
It's
Please, I need something. I want to get
Boy, fighter.
He was being very, very careful.
Not that one.
Okay. So I saw that he now putting it there. He now can say that he confirmed that he saw something like that.
Trust me. I just under small pressure.
He said that he saw something like that.
Yeah, Mumbo.
He was not who
Because I want to be sure.
No. Rest assured now, you know.
But
Rest assured.
This is a full house, so come ready again. How now?
Everybody is getting tired. Of course, everybody's getting tired of the Buhari regime. They run out of luck, you know. The spell put here. I'll be there, Buhari day. Na crazy man be that. Congrats. We need the rest for.
You are not coming back. You guys
No.
Mọ́lá.
So tẹ bá ti wọ̀ ẹ̀tẹ́ ṣe tán, à kó yín pẹ̀lú àwọn èèyàn wọ́n wà ní wọ́n wà lọ́dọ̀ mi náà wà. AIT, how far? How's everybody now? Ẹ kú iṣẹ́ o.
Ẹ ọ̀gá mi. Máa pè yín padà.
Bàbá, ẹ tẹ pè mí láti gbà yẹn.
Ẹ̀rọ kó pè yín. Ó dàbí ìjọ yẹn lẹ́yìn pè yín padà, ó dàbí ìjọ yẹn ṣe.
Ok, mo ní nọ́mbà ẹ̀ sí wa, how you doing?
Ọláyẹmí àti ọ̀gá.
Yeah, sure.
Mo fẹ́ sẹ̀lẹ̀ sí Bàbá. Aláyé ọ̀gá bá yìí sọ̀rọ̀.
Ẹ tẹ̀ kọ́ owó oúnjẹ fún wọn náà.
Wọ́n ti lọ bá.
Tàlẹ́lẹ̀.
Irọ́.
My boy.
Láti ya picture mo ní wọ́n kọ́ ya picture.
Mr. Jide, these days you dey come late to every event. What's the problem now? That day you don't even show up at all now.
Ó yá yá.
Okay. Yeah, but no be you be secretary of Abuja. Serious, serious.
Ó yá yá.
Dayọ̀ mo ti yà á.
Ìpínlẹ̀ ìdarí. Ó yà wọ́n owó bẹ́ẹ̀. Mo fẹ́ sẹ̀lẹ̀ sí Bàbá.
Ọ̀yà ìyá mi àti wọn náà.
Ìgbẹ́ lójú máa tì.
Ọjọ́.
Ojú tí ẹ̀ ti gbẹ́ ọ̀rẹ́ dì.
Nice one. Ẹ jẹ́ ìfọlá kẹ́ bá wọn sọ̀rọ̀.
Go inside. Àwọn sọ fún wọn pé òkú lómi àti wọn ṣe ọ̀pọ̀ lára ó ní ogún ọdún láyé wọn ṣe ọ̀pọ̀.
Àti wọ́n lọ bá lè pẹ̀lú lónìí.
The only thing is that tó bá ti fẹ́ lọ, they will have to be like giving it publicity. Wọ́n lè dá wọn lóhùn.
Ó yà lọ́nà.
No.
Àwọn pípọ̀ yẹn yà wèrè gan o.
Young people that don't know.
Wọ́n lè attack wa ẹgbọ́n bẹ́ẹ̀. Wọ́n sì live, wọ́n sì live. Live. Ẹ jẹ́ ìyá tó ẹ jẹ́ ká jẹ ẹjọ́.
Ó yá fi wọ́n lẹ̀ fún leave them.
Ẹ jẹ́ ká jẹ ẹjọ́ ẹjọ́. Ẹjọ́ ẹ jẹ́ ká jẹun ẹjọ́.
That day we wait, wait for you.
Ayọ̀.
That we go
Mo sọ pé mo ní ìwọ tó gbé lipton, mo ní mo lè sí salary ẹ̀ pọ̀ díẹ̀.
Yeah, but what's the big deal now? This is the leader of the cartel.
Leader of the judiciary correspondent cartel is running a cartel.
Today now I refuse to settle them. They are the one that
I don't support them because they bring
Buhari lawyer. Ẹ̀gbọ́n. Buhari lawyer. Why did you come to the defense of Nigeria? One of my colleagues wey be APC lawyer.
E dey for here.
No, you no dey come here wetin concern am. Sunday, this thing.
You know APC no get
Anthem sef for your make sense gan.
Ẹ láìpẹ́.
Àwọn ọ̀rọ̀ kò tiẹ̀ ẹ̀ fẹ́ kọ́. Ọlọ́run pé ká má kọ́ o, àbájá ẹ̀ bá yẹ. Àbájá ẹ̀.
Cut am off.
Ẹ wo ẹ lè ta.
Nice for
You are my record. I'm 20. I'll do something.
A fẹ́ jẹun.